Ẹlẹ́bọ ni o. Tí mùsùlùmí kan bá gbọ́ láàrin ara rẹ̀, òun náà ti di ẹlẹ́bọ bí rẹ̀ ni. Èyí ṣe mùsùlùmí, ọkàn jẹ́ Gani Adam ni, òkè ṣe mùsùlùmí. Ọ̀rọ̀ Islam ọ̀dẹ̀ yí ọ́. Wá tún ní mistake kan, Ìbà Gani Adam, ẹ ní mistake kan, ẹ jẹ́ máa pọ́n yín lé torí àgbàlagbà ní. Ẹ ní mistake kan. Mistake yẹn ni wípé àwọn táwọn tí ò, àwọn tó luko, tí wọ́n mọ̀ tán, tí wọ́n tó mọ̀ tí ń ṣẹlẹ̀, àtàwọn ọlọ́tẹ̀ tó pé ọ̀tẹ̀ ní ọ̀jẹ̀ wọn mọ̀ tí ń ṣẹlẹ̀ ní ọ̀jẹ̀ wọn mọ̀ tán. Èyí náà tún wá máa wí sí dàbí ẹgbẹ́ kàwé díẹ̀, ọ̀rẹ́ máa ń sọ òyìnbó kọ̀ọ̀kan pẹ̀tẹ́ wà bí careful. Ìlú Ìlọrin tẹ́ lọ dá sí yẹn, lógo area ni o. Bó ṣe tẹ́ ta ni Ọlọ́run ni ó ṣe tẹ́ yín tẹ́ ẹ̀ bá sọ́ra yín.
Òkú ọ̀rọ̀ rèé o. Grand Mufti gbogbo ilẹ̀ Yorùbá ti fohùn líle pẹ̀lú ìkìlọ̀ gbígbóná àti àwọn òkú ọ̀rọ̀ ẹ̀tẹ́ ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Olóyè Gani Adams, àti àwọn OPC. Ẹ gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ. Ẹ kí ló dé tí wọ́n fi fi àwọn ohun líle yẹn ránṣẹ́? Ẹ bàbá yìí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe o àti ọ̀rọ̀ Ìlọrin, ìlú Ìlọrin, bóyá ìlú mùsùlùmí ni àbí kò rí bẹ́ẹ̀. Kódà àwọn ọ̀rọ̀ kan bà àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ o, kódà ìyẹn tiẹ̀ kò ń ṣe kékeré, ó lágbára púpọ̀. Àwọn ọ̀rọ̀ yẹn, nígbà tó gba àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tán, tó bà wọ́n tán, tó bà àwọn oníṣẹ̀ṣe, ọ̀rọ̀ yẹn wá padà ó ta bá bàbá olóyè Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, olóyè Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe láàfin, pàápàá nígbà kan tí wọ́n sọ̀rọ̀ wípé àwọn kábíyèsí tí wọ́n bá ready láti ṣe ìṣẹ̀ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kọ́ má wulẹ̀ sọ pé àwọn fẹ́ jọba. Bàbá yìí, wọ́n fi èsì ọ̀rọ̀ lẹ̀ fún bàbá Ẹlẹ́bùúbọn. Àfi kẹ́ ẹ wo fọ́nrán yìí kẹ́yìn kan kẹ́ lè understand báwọn ọ̀rọ̀ yẹn ṣe kàbìtì tó. Kẹ́ gbọ́ ohun tí Grand Mufti sọ lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Welcome to crossblog XTV. Remember to like, share and follow us. Ọ̀rọ̀ yìí lágbára débi pé ó tiẹ̀ ti wá ń taba àwọn kábíyèsí ńláńlá ńlẹ̀ Yorùbá, kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ àti ìlú Ọ̀yọ́ àti Aláàfin of Ọ̀yọ́. Ẹ já gbóhun tí Grand Mufti ilẹ̀ Yorùbá sọ lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá.
Ẹ̀yọ́ ọmọ Oòduà, èyí Oòduà, Oòduà Congress, ẹ pé OPC yín, ẹgbọ́n mi sì kápẹ́ ọmọ ọkọ ni yín. Bàbá yín tó sẹ́yìn nílẹ̀ kò mọ Ògún rí, kò mọ Ọ̀rúnmìlà rí, kò mọ Èṣù láàlú. Gbogbo ẹbọ tí àwọn ọmọ rẹ̀ tí wọ́n yà sí lẹ́yìn Oòduà kò mọ́. Àpè ní mùsùlùmí o, àpè ní mùsùlùmí, àpè lọ́mọlẹ́yìn ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n ìṣẹ̀ṣe tẹ̀ ń ṣe gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, wọ́n yà lọ́bẹ̀ ni. Tàbá ń dàkọ̀ Ṣàngó lápèjúwe nísìn, Ṣàngó èsè Yorùbá, ìran míì ni. Báwo wá ní odidi Aláàfin ṣe lè yà sí Ṣàngó? So ẹ̀sìn àjòjì, ẹ̀sìn àjòjì tó jẹ́ ìsọnù, àṣìṣe, òun ní ìṣẹ̀ṣe. Ìṣẹ̀sìn Yorùbá o. Tí wọ́n bá fẹ́ sọ pé kí ni ẹ̀sìn Yorùbá, á lọ sọ́dọ̀ bàbá wa àkọ́kọ́ tí ṣe Ádámà, ẹ̀sìn Ọlọ́run lọ́kàn. Nínú àwọn ìbí ẹnì kankan tí ó pè é lóòṣà, kò dẹ̀ sí inú tí bí ẹnì kankan tí ó pè kankan lóòṣà. Ádámù ọ̀dọ̀ sọ̀rọ̀ òòṣà.
Gbogbo ohun tí bàbá yìí sọ nípa àwọn oníṣẹ̀ṣe,
Ádámà ń bá wa sọ, Ádámà ń bá wa sọ, òun náà ní Ọlọ́run ẹyọ kan ṣoṣo.
Àti
nígbà tí kò rí ànábì Muhammad táwa ń tẹ̀lé, níta Ádámà ń bá wa sọ pé ẹyọ kan lọ́lọ́run náà ni ànábì Muhammad bá wa sọ, àdúgbò àwọn ànábì Ọlọ́run tó ṣáájú ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ìgbà bẹ́ẹ̀ kọ́, jẹ́ kó yé yín dáadáa wípé ajọ́jọ́ Yorùbá ni o, àmẹ́yìn yà sí bí ẹ̀sìn tí èsì ẹ̀sìn bàbá yín, ìṣẹ̀sìn ẹ̀sìn bàbá wa. Tẹ́gbọ́ bàbá Gani Adam, ẹ yà sí ìṣẹ̀ṣe tí kì í ṣẹ̀sìn bàbá bàbá yín. Bàbá wa tó ṣẹ̀ wá lẹ̀, òun náà ni Oòduà. Ilẹ̀ ààfin ilẹ̀ wa ni. Bàbá jẹ́ mùsùlùmí nílùú kan, bá a sì jẹ́ mùsùlùmí wò, ilẹ̀ mùsùlùmí ni, ààfin mùsùlùmí ni. Ibi ọba tí wàá jẹ́ lẹ́bọ àbí ọba yín jẹ́ lẹ́bọ, ó lè máa ní ẹlẹ́bọ lòun, ẹ̀yin onígbàgbọ́ wà ń bẹ̀. Sọ̀rọ̀ bàbẹ́ ẹ̀yin ìyá wa, mọ́mọ́jọ́ máa gbérò òfò kan rádaràda káàkiri fún yín o. Ọba tó bá tó mọ̀ pé òun lè ṣẹbọ kókó láàfin fún kínni, ta ló fi jẹ́, ta ní darí ó kì í sí níbi ẹ̀sìn já wá.
Sí bàbá Ẹlẹ́bùúbọn.
Yóò bá ní ọ̀rọ̀ bá ní wọ́n ṣẹbọ, èmi ń ṣe ìmọ̀nà Mo ń ṣe ìmọ́lẹ̀, wọ́n ń ṣe òkun, wọ́n ń ṣe ìdọ̀tí, èmi ń ṣe ìmọ́tótó.
tí Grand Mufti sọ.
Mo ń tẹ̀lé Alukurani àti Muhammad bùnà Abdullah, ìwọ́n dẹ̀ tẹ̀lé èṣù láàlú. Ọ̀bẹ lẹ́kún sẹ́kún, ọ̀bá ẹlẹ́kún sun ẹkún, ẹlẹ́kún sun ẹkún rẹ̀ jẹ́jẹ́, láàárọ̀ yóò sun ẹ̀jẹ̀. Ẹbọra ẹbọra kí ẹbọra tí jẹ́ látọ̀ pa ẹ ṣé ó kìkìdì nù. Ọmọ ọmọ ó kìkìdì ọmọ kí àwọn Umaru Faruk, Abubakar Siddiq, Umaru tó pé ó sòpin láàrin irọ́ àtòótọ́, Abubakar olóòótọ́. Àwọn aṣáájú tí a bọ́ sí máa ń yin àwọn nù. Ẹ̀yin lẹ máa ń ní ògùn látàyé olómi ńlé ọ̀fẹ́jẹ̀wẹ̀ tó bá mú tó bá fẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀wẹ̀ lójú òfin Nàìjíríà ọ̀lẹ́ wọn. Ògùn látàyé tó bọ́ gángan ló wá, ebi kú ti pa, ebi kú ti pa. Níbo ni Ọ̀rúnmìlà wà? Ó ti kú. Ọ̀rúnmìlà tiẹ̀ tún yàwó gan. Ìtàn yín náà ni ó mọ ọmọ ọmọ wọn ọmọ bí ẹ ti rí o.
Ṣé ọ̀rọ̀ yóò wá ní padà di wàhálà láàrin àwọn mùsùlùmí àti oníṣẹ̀ṣe ńlẹ̀ Yorùbá? Nítorí a ṣẹ̀ṣẹ̀ parí tọ̀rọ̀ Ta ni Ọlọ́run ni lẹ́yìn yẹn ni àwọn ọ̀rọ̀ báyìí tún wá ń jáde. Ṣé àwọn ọ̀rọ̀ yóò le, ṣé kò le débi pé ó lè mú káwọn oníṣẹ̀ṣe náà bẹ̀rẹ̀ sí sọ àwọn ọ̀rọ̀ kùngbákùngbé sẹ́sìn mùsùlùmí? Ṣéyàn kan ní right láti máa sọ̀rọ̀ sí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ bí bàbá yìí ṣe ń sọ? Kí lè ròyìn lórí ọ̀rọ̀ Grand Mufti ilẹ̀ Yorùbá yìí? Ẹ jẹ́ a gbọ́. Remember to like, share and follow us. Thanks for watching.